Hello, hi, welcome to CrossblogX TV. Please don't forget to subscribe, like, and share. Drop your comments. Ẹ̀yin tèmi, Ọlọ́run kò ṣàánú wa ní 2025 yìí, gbàgbọ́sgbàs yẹn ó láta lẹ́rìnrìn gidi gan ni. Gbogbo wa la mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ àti Olúwo, gbogbo wa la mọ̀ pé wọ́n ní slides whatever, pé wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ ló fi Olúwo jọba. Olúwo ní pé òun kọ́, àwọn kọ́ ló fún àwọn jọba. A dẹ̀ mọ̀ pé ńgbà tí Olúwo jẹ ọba, àwọn àtàwọn Ọọ̀ni of Ifẹ̀, àárín wọn ń gbà yẹn, wọ́n tẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀ fún wọn lówó, allegedly la gbọ́ o. Wọ́n tún ní bàbá Ọọ̀ni of Ifẹ̀ gan fún Olúwo ní mọ́tò. Bọ́ ẹ̀yin tèmi, kí ló wá ṣẹlẹ̀? Kí ló tírélà wo gangan ló gbà àárín wọn? Ibi tí mò ń lọ gangan kọ́ nìyẹn. Ṣe notice pé láti ìgbà tí Olúwo ti dé láti Saudi lọ́n ti ń ṣàǹfẹ́ gbé Muslim lórí àwọn ìṣẹ̀ṣe, lọ́n bẹ̀rẹ̀ sí ridicule ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò ṣe kinní kan, ìṣẹ̀ṣe ò ṣe kinní kan. Nínú fídíò wọn tẹ̀ ń gbọ́ yìí, wọ́n ní kí gbogbo èèyàn kan gba Elédùmarè, pé ẹ kinní kan kinní kan, kí ìṣẹ̀ṣe kó fi ìṣẹ̀ṣe lẹ̀. Bọ́ ẹ jẹ́ ẹ dúró náà, ẹ̀yìn tí mo fẹ́ béèrè question kan. Ṣebí ńgbà tí wọ́n, ṣebí wọ́n dá fákó tó mú Olúwo, àbí ṣé ìṣẹ̀ṣe yìí náà kan lọ́ fi gbé wọn dórí oyè náà ni? Kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ pé ọwọ́ tó fún yín lóúnjẹ, ẹ̀ wá fẹ́ gé ọwọ́ náà? Ìgbà yìí lẹ mọ̀ pé ìṣẹ̀ṣe ò ṣèṣẹ̀ṣe mọ́. Àhá, kò yẹ kẹ́ gbé lọ sọ́nà bíi. And ẹ̀yin tèmi, ẹ drop comment. Ẹ lè impose Muslim tẹ́ ẹ gbà, kò yẹ yín, ẹ lè impose ẹ̀ sí àwọn ará ìlú. Ẹ lè sọ pé dandan ni wọ́n láti fìṣẹ̀ṣe lẹ̀. Ó yá, ẹ gbọ́ fídíò yìí kẹ́ gbọ́ nǹkan tó ń sọ.
Mo kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn paramount rulers. Àwọn paramount rulers làwọn tá à ń pè ní àwọn ọba tí wọ́n ń fi ọba jẹ tán lágbára bẹ́ẹ̀. Tèmi náà wà nínú wọn. Olódùmarè, ọba àjíkí, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó rán mi sí gbogbo ọba. Ní tó dẹ̀ ní kí n bá wọn sọ òun ni wípé òun lọ́ba o, òun ni kábíyèsí, òun ni òun fi ọba àwọn àwa ọba yìí, òun lòún fi wá jẹ, òun lòún yàn wá látọ̀run ká di ọba. Táwọn èèyàn bá ṣẹ̀ wá rí pé èèyàn dọba, wọ́n ṣẹ̀ rí láyé, ṣùgbọ́n Ọlọ́run ọba ti yàn wá látọ̀run. Ó ní àwa ní àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kan jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà. Orúkọ Ọlọ́run ti wà lára gbogbo ọba ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tí wọ́n bá ń kí ọba ní kábíyèsí, òun ni Ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Táwọn èèyàn bá ń wá Ọlọ́run, kan wọ palace lọ.
Ẹ̀yin tèmi, mo rí lè pẹ́ enjoy fídíò yẹn. Olúwo ní káwọn ọba fi ìṣẹ̀ṣe lẹ̀ o, kán lọ sin, kán di mùsùlùmí. Ẹ̀yin tèmi, kí lẹ fi ẹ drop comment yín. Tẹ bá tún wá lọ rí comment section Olúwo fúnra ẹ̀ gan-an, wọ́n bú wọn tán tán ni. Tajudeen Olégbèdé ó ní àwọn ọba yahoo ní Canada tún ti sọ̀rọ̀. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan ná? Tìmí Ẹlúgbadébọ̀, ó ní but look at Awikoko Eléwì Yorùbá, where you dey carry calabash with light on your hand, where you are worshiping idol, and how Ooni of Ife helped you with money and a car. You are not a good example of Yoruba Oba. Yoruba Oba don't smoke weed or slap Oba under him. Hey, ẹ̀yin tèmi, wòtòwòtò yìí pọ̀ o. Fákóredé Ọláníyì tún bú Olúwo, ó ní wèrè olórí burúkú òpònú bọ̀bọ̀ bọ̀bọ̀ Rashidi Àkànbí, Olúwo of Ìwó, ọba ìlú àwọn wèrè. Ló bá tán, ló bá tán báyìí, kọ́lọ́n kó ṣàánú. Eléyìí tún sọ pé Yorùbá Tóyìn Ifákáyọ̀dé Táíwò, if you want to become imam, preaching what Islam say, it's better for you to resign the ancestral throne.
Go to the mosque. Hey, ṣe rí i pé gbogbo àwọn èèyàn mọ̀ nǹkan tó ń sọ. Last comment tí ìbá ó ní pé tó Olúwo gangan bá fẹ́ di imam, kàn fi ipò yẹn lẹ̀, ẹ̀ lè di ọba nínú ipò yẹn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe kẹ́ máa condemn ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ drop comment yín, ẹ like.
Kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.